Ẹ̀dá múre yín gìrì kà sí lè bá wọn gẹ́lì kálíríà lọ́jọ́ náà, kà sí lè bọ́ sínú ayọ̀ Olúwa. Dààmú so fún bàbá àwa márídíjìlẹ̀ kábíyèsí Jèhófà mímọ́, jọ̀wọ́ má ṣe lé mi lọ́dọ̀ rẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí n lè.
Kìí ṣe ìròyìn náà pé ìkan lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ Nàìjíríà ó jọlọ́run nípè, eyín Taiwo Amos Adégbòdù. Ó máa ṣe ilẹ̀ ń jẹ̀nìyàn. Ẹ̀yin abiyamọ ayé, a ò ní fojú sunkún ọmọ o, a ò ní dàgbà alẹ́ o. Ẹ bá subscribe kẹ́ ẹ ṣe àmì àdúrà sínú abala àríwísí. Àwọn ẹbí olóògbé ti sọ̀rọ̀, kí ni wọ́n sọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní wọ́n mọ n tó ṣokùnfà Taiwo Amos Adégbòdù. Gbogbo yín lẹ mọ orin tó gbajúgbajà èèyàn, àwa máa ṣoríire lọ́sùn o, Adémọ́lá san wá òye, ẹ sọ̀rọ̀ sókè, àwa máa ṣoríire lọ́sùn o, ọmọ Adélékè san wá òye. Ìkan lára àwọn olórin ẹ̀mí yìí, èyí Taiwo Kẹ́hìndé Amos Adégbòdù, Taiwo bẹ̀, ó jáde láyé lọ́ndì 28 of February 2026, tó sì jẹ́ wípé gbogbo àwọn olórin ẹ̀mí ilẹ̀ Nàìjíríà pátápátá ni wọ́n bá ẹbí olóògbé, ni wọ́n bá wọn kẹ́dùn, làwọn gán sì bọ́ síkànnì ayélujára ni wọ́n bá wọn kẹ́dùn pátápátá. Ṣùgbọ́n kí wàá ló ṣekú pa olóògbé gangan, àti pé kí làwọn ẹbí olóògbé sọ lórí ikú olóògbé? Síwájú káwọn ẹbí olóògbé tó sọ̀rọ̀, lẹ́ni tó jẹ́ Kẹ́hìndé Adégbòdù ló ń gángan ti bọ́ọ̀ta ló ṣàlàyé bí ìkejì rẹ̀ ṣe jáde láyé lọ́ndì 28. Ó ní síwájú kó tó di pé Kẹ́hìndé, kó tó di pé Táíwò ó jáde láyé, ṣé báwọn jọ ṣẹ̀sìn táwọn máa ń ṣe lálẹ́, àwọn gbàdúrà pé àájíire o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnwọ̀ níyàwó rẹ̀ wá jí òun pé òun ò mọ̀mọ́ bí Táíwò ṣe ń ṣe. Kíá àwọn sì gbé ó di ilé ìwòsàn. Wọ́n gbé dìgbàdìgbàdìgbàdìgbà ó di ilé ìwòsàn. Àṣì aṣọ ò ní bọ́mọyẹ mọ́. Ọmọyẹ Táíwò padà rìn òwò ọjà, ó padà jọlọ́run nípè. Àwọn ẹbí olóògbé ti wá sọ̀rọ̀, ká má fọ ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pejò tí ó gùn, torí pé ó ti ń lọ bí ọ̀sẹ̀ bíi 2 tàbọ̀sẹ̀ 3 tí olóògbé tó ti papòdà. Ṣùgbọ́n báyìí àwọn ẹbí olóògbé wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní pé bí ìsìnkú ẹbí olóògbé yóò ṣe lọ tó bá di ọjọ́ ajé, èèyàn lọ́jọ́ Monday lọ́ndì 30 of March, èyí oṣù tá a wà yìí lọ́dún 2026 ni wọ́n máa ṣe ẹ̀yẹ ìkẹyìn fún olóògbé ìyún Taiwo Amos Adégbòdù, tí gbogbo àwọn ẹbí pátápátá, àwọn ojúlùmọ̀, àwọn tó jẹ́ ọ̀rẹ́ àtàwọn tó jẹ́ olórin ẹ̀mí pátápátá ni yóò máa péjọ sí ìlú Ìbàdàn láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Taiwo Amos. Kódà gbajúgbajà olórin ẹ̀mí eyín Ayéfẹ́lẹ́, òun ló fi síkànnì ayélujára rẹ̀, eyín lórí Instagram story ẹ̀, ló jẹ́ ká mọ̀ yìí pé àwọn ẹbí olóògbé wọ́n ti dájọ́ ìgbà tí wọ́n ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ènìyàn wọn. Àwọn ètò náà yóò lọ pé night of tribute, service of song yóò máa tẹ̀lé, eyín ní gbọ̀ngàn Hall of Grace, Jogor Event Center, èyún nílùú Ìbàdàn ni wọ́n ti máa gba àwọn èèyàn lálejò. Gbogbo àwọn ènìyàn bí èèyàn, àwọn olólùfẹ́ Taiwo Kẹ́hìndé Adégbòdù, bákan náà gbogbo àwọn tó jẹ́ olórin ẹ̀mí pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mọ̀ wá ń bẹ̀ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn. Wọ́n fi àsìkò tí ètò mọ̀ bẹ̀rẹ̀, wọ́n fi sí, wọ́n ní 5 p.m. lètò mọ̀ bẹ̀rẹ̀. Kí wàá ní yóò jẹ́ aṣọ? Wọ́n ní kó ń kálukú kó wọ aṣọ funfun láti lè fi mọ̀ yìí pé ẹni tó lọ ó lágbára. Ẹ̀yin abiyamọ yé, a ò ní fojú sunkún àwọn ọmọ wa.